Káàsán o, ẹ káàsán, ẹ káàsán gbogbo ẹ̀yìn wa, ẹ káàsán gbogbo àmọ́ káàrọ̀ ìjìrì àgbáyé, akọ́kùnrin, akóbìnrin, akọ́mọdé, akálàgbà, kí gbọ́ pátápátá. Akójúmọ́, akójúmọ́, mà akójúmọ́ ti tòní, ojúmọ́ olóyin, ojúmọ́ aláyọ̀, ojúmọ́ ìdẹ̀ra ní ó jẹ́ fún akíra káàkiri gbogbo jáde ní orígun mẹ́rin ní àgbáńlá ayé o. Ẹ̀ àkí àwọn àmọ́ káàrọ̀ ẹ̀ jíire pátápátá. Òní ọjọ́ Jímọ̀, útúbà èyí tí àwọn àgbààgbà ìmáàmù òkè lónìí ní orígun mẹ́rin ní àgbáńlá ayé yóò túbà, yóò sì túṣẹ́ mọ́ wa lára. Àdúrà wa gbà gẹ́gẹ́ bí ìṣe wa. Àwọn ìròyìn tó ń dé sí etí ìgbọ́ wa la ní ká mọ̀ gbọ́n yẹ́yẹ̀yẹ́ sí orí afẹ́fẹ́ kí gbogbo apáta ká lè mọ bó ṣe lọ́gbà káàkiri gbogbo orígun mẹ́rin ní àgbáńlá ayé. Wàhálà awuyewuye ní orílẹ̀ èdè Benin, Sunday Ìgbòho Adéyẹmọ, èyí tó jẹ́ gbajúgbajà olùjìjàgbara Yorùbá èyí tí ọwọ́ bà ní orílẹ̀ èdè Benin. Àní àlàyé lẹ́nu ìjọba orílẹ̀ èdè Benin náà di wípé passport ayédèrú ló ń bẹ lọ́wọ́ wọn, àti wípé ṣé passport orílẹ̀-èdè Benin ni àti ti àbí ti ìlú Jámánì? Àlàyé ń bọ̀ nípa rẹ̀. Àgbálọ àgbábọ̀ ní ilé adájọ́ ní ìlú Kòtónú ní Sensab ní ojúmọ́ títà náà, Sunday Adéyẹmọ Ìgbòho wọ́n fi ojú ba ilé ẹjọ́ níwájú àwọn adájọ́. Wọ́n dẹ̀ ń ṣe àlàyé ẹ̀dùn ọkàn wọn. Ẹ̀sùn tó fi kàn wọ́n náà ní wípé passport tó ń bẹ lọ́wọ́ wọn ayédèrú ni. Bẹ́ẹ̀ náà sì ni o, àwa rí wípé àwọn agbẹjọ́rò Sunday Ìgbòho ògbọ́n pátápátá náà dẹ̀ ń bẹ ní ìkàlẹ̀ gẹ́gẹ́ bí bàbá wa David Salami, èyí tó jẹ́ agbẹjọ́rò gbajúgbajà ní orílẹ̀-èdè Benin, àwọn ọmọ bíbí Yorùbá. Bẹ́ẹ̀ náà sì ni o, àwọn agbẹjọ́rò náà ti láti ìlú Nàìjíríà, Yomi Aliyu, àwọn náà dẹ̀ ń bẹ ní ìkàlẹ̀. Gbogbo àwọn ọmọ káàrọ̀ èjìrè tí orílẹ̀-èdè Benin àti ìlú Nàìjíríà pátápátá ni wọ́n péjú pésẹ̀ sí Sensad ní ojúmọ́ títà náà nípa ètò ìdájọ́ Sunday Adéyẹmọ Ìgbòho. Ìyàwó wọn tìkálára dẹ̀ ń bẹ níbẹ̀, àwọn náà wá láti ìlú Jámánì. Wọ́n dẹ̀ ń ṣe àlàyé ẹ̀sùn tó fi kàn náà àti ṣe àlàyé rẹ̀ síwájú. Àní ìjọba Nàìjíríà wọ́n dẹ̀ fi ìwé ránṣẹ́ sí ìjọba orílẹ̀-èdè Benin láti orí ọwọ́ wọn ambassador ti ìlú Nàìjíríà ní orílẹ̀-èdè Benin tá à ń porúkọ rẹ̀ ní Tuku Buratai. Àwọn fi ìwé ẹlẹ́ẹ̀mejì ránṣẹ́ sí ìjọba orílẹ̀-èdè wa wípé àníkàn máa fi Sunday Ìgbòho ránṣẹ́ sí àwọn ní ìlú Nàìjíríà, nítorí pé kí ni wanted money ní ẹni tá a ti ń wá tipẹ́tipẹ́ ni. Ẹ̀sùn wo ni wọ́n fi kan Sunday Ìgbòho ní ìlú Nàìjíríà? Wọ́n sọ wípé terrorist ni bàbá. Wọ́n tún padà sọ wípé wọ́n ń ṣe òwò àwọn ní Buratai. Àwọn fi ìwé ẹlẹ́ẹ̀mejì ránṣẹ́ sí ìjọba orílẹ̀-èdè wa wípé àníkàn máa fi Sunday Ìgbòho ránṣẹ́ sí àwọn ní ìlú Nàìjíríà, nítorí pé kí ni wanted money ní ẹni tá a ti ń wá tipẹ́tipẹ́ ni. Ẹ̀sùn wo ni wọ́n fi kan Sunday Ìgbòho ní ìlú Nàìjíríà? Wọ́n sọ wípé terrorist ni bàbá. Wọ́n tún padà sọ wípé wọ́n ń ṣe òwò àwọn irinṣẹ́ ogun lọ́pọ̀lọpọ̀, ọ̀dàlúrú náà ni wọ́n sì tún pè wọ́n. Wọ́n sọ wípé ẹnìkan ètò jẹ́ wípé ó dẹ̀ ń ti púpọ̀ àwọn èèyàn ní ìjọ. Burúkú tí wọ́n dẹ̀ ń fi ọ̀rọ̀ wá rọ̀ lẹ́nu rẹ̀, ó ń ṣe àlàyé lọ́pọ̀lọpọ̀ wípé gbogbo ẹ̀sùn èyí tí ìjọba Nàìjíríà fi ránṣẹ́, èyí tí wọ́n fi sun àwọn, irọ́ ni, ọ̀rọ̀ kankan ò rí bẹ́ẹ̀. Àwọn ń ja ìjà agbára ní láti lè gba ọmọ bíbí Yorùbá kalẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní àti àwọn Haúsá, èyí tó dẹ̀ ń pa wọ́n run lórí nǹkan ní wọn, tán dẹ̀ ń kó màálù lọ jẹ oko wọn, tó sì jẹ́ wípé títí di ojúmọ́ àti tòní, ìjọba ìlú Nàìjíríà wọ́n á dẹ̀ sọ sínú rẹ̀, wọ́n dẹ̀ ń gbèsè àwọn tìbí lẹ́yìn. Kò bá ojú mu, kò dẹ̀ sì tọ́ ìlànà. Làwọn bá dìde wípé àwọn ò ní gbọ́, àwọn ò ní gbà. A ní Yorùbá a gbọ́dọ̀ pín sọ́tọ̀ ni, ká pín ìjọba náà sọ́tọ̀. Tó bá di bíi pé ìjọba alápapọ̀ kò lè ṣe ìdáàbòbò yìí tó pé fún gbogbo ọmọ Nàìjíríà pátá, ǹjẹ́ ẹ̀yà Yorùbá ó yẹ ká bọ́ sọ́tọ̀ ká dẹ̀ mọ́ jìjà ara wa? Ìdí nìyí tó jẹ́ wípé àwọn dẹ̀ dìde gẹ́gẹ́ bí ọkùnrin tá à ń ké pe gbogbo àwọn ọmọ Yorùbá orílẹ̀-èdè àgbáyé pátápátá káwọn ṣe láti tàwọn ní òṣìṣú àwọ̀ láti lè mọ gbèjà àwọn Yorùbá. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ náà la lọ́rọ̀jọ́ yìí ní Sensad ní ojúmọ́ tàná, abala alákọ̀ọ́kọ́, abala ẹlẹ́ẹ̀kejì. Níkẹyìn náà, àwọn olùdájọ́ wọ́n lórí wò, wọ́n jíròrò nípa rẹ̀, wọ́n sọ wípé kí bàbá Sunday Ìgbòho àti àwọn ọlọ́pàá kan dẹ̀ padà lọ sí ibi tí wọ́n ti kó wọn kúrò. Ìpàdé lójúmọ́ ti tòní ni àbí ní ojúmọ́ ti ọjọ́ Ajé èyí tó ń bọ̀ náà láti padà jókòó láwa sọ nípa rẹ̀. A fi ọ̀rọ̀ wárọ̀ lẹ́nu ẹnìkan wa, èyí tí à ń porúkọ rẹ̀ ní Yomi Aliyu, gẹ́gẹ́ bí agbẹjọ́rò láti ìlú Nàìjíríà wa. Àwọn dẹ̀ ń ṣe àlàyé pé láàrin orílẹ̀-èdè Benin pẹ̀lú ìlú Nàìjíríà àti ìlú Ghana àti ìlú Togo, a ní ètò ká fi èèyàn ránṣẹ́ sí ìlú kejì, ká gbé ránṣẹ́ sí ìlú ibi tó ti wá, ibi tó ti ń wá.
Ó ti ń bẹ́lẹ̀ láàrin wọn láti kàn bíi 1984 tá a ti fi òfin yìí lọ́lẹ̀ wípé láàrin orílẹ̀-èdè Benin pẹ̀lú ìlú Nàìjíríà àti ìlú Togo àti ìlú Niger, tá a bá ti rí ẹnìkan mú tí wọ́n bá ti ń wá láàrin àwọn ìlú yìí, ẹ á fi ránṣẹ́ ni. Àmọ́ bíi ti ẹni tó jẹ́ politician kọ́ o, ẹni tó ń ṣe olóṣèlú kọ́, gẹ́gẹ́ bí àwọn ṣe ń wo ẹjọ́ náà ní ìsín, kò tí ì dá wọn lójú wípé tá a bá tẹ̀lé ìlànà òfin tó fìdí rinlẹ̀ gbọ̀ngbọ̀n Sunday Adéyẹmọ Ìgbòho wípé orílẹ̀-èdè Benin ìjọba wa yóò sì fi ránṣẹ́ sí ìlú Nàìjíríà. Rárá, kò dájú, nítorí pé kí ni òfin tó ti wà lẹ̀ láti ọjọ́ tó ti pẹ́ ni. Bẹ́ẹ̀ náà sì ni ọba wa kábíyèsí Ọọ̀ni Ifẹ̀, àní wọ́n dẹ̀ fi àwọn èèyàn 28 ránṣẹ́ wípé kí wọ́n wá sí orílẹ̀-èdè Benin láti lè wá wá Àlàyé fónífóní àti láti gbé ṣe ìgbésẹ̀ ńlá wípé kán dẹ̀ yọ̀ǹda Sunday Ìgbòho sí àlàáfíà àti òmìnira.
18. Ṣé ń gbọ́ o?
Àwọn ẹ̀dẹ̀ ti gbáradì lọ́sìn ń bọ̀ lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ náà sì ni àwọn lọ́balọ́ba, àwọn níjòyè níjòyè, Aláàfin Ọ̀yọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn ọba Nàìjíríà àti ọba káàrọ̀ ìjírí orílẹ̀-èdè Benin pátápátá àti àwọn ọmọ káàrọ̀ ìjírí Odùduwà orílẹ̀-èdè Benin, gbogbo wọn pátá dé ti paradì nídìí ọ̀rọ̀ Sunday Ìgbòho bẹ́ẹ̀ tí ń bọ̀ sí ìlú Kotonu láti lè wá ṣe ìjẹ́rìí ńlá wípé kí ni oúnjẹ ìjà ẹ̀tọ́ àwọn ọmọ káàrọ̀ ìjírí, àwọn ọmọ Odùduwà ni, kì í ṣe olè, kì í ṣe adigunjalè, bẹ́ẹ̀ náà sì ni kì í ṣe oníjàmbá, kì í ṣe oníjìbìtì, kì í sì ṣe owó àwọn irinṣẹ́ ogun gẹ́gẹ́ bí ẹ̀sùn yìí tí ìjọba Nàìjíríà fi sùn. Ó dẹ̀ ń dẹ́rù ba ìjọba ni nípa ìlànà òtítọ́ ètò gbèsè lé ọjọ́ iwájú. Àlàyé nípa rẹ̀ ẹ̀ tún máa gbọ́ ọ̀lẹ́nu wa. Láàrin méjì orílẹ̀-èdè Benin pẹ̀lú ìlú Nàìjíríà, ètò bọ́dà yìí tí a ti o, ààrẹ orílẹ̀-èdè Cote d'Ivoire Alassane Dramane Ouattara, wọ́n dẹ̀ ń gbé ìgbésẹ̀ ńlá nípa rẹ̀ láàrin bàbá wa Muhammadu Buhari àti bàbá wa náà Patrice Talon, ètò jẹ́ ààrẹ orílẹ̀-èdè Benin. Láìpẹ́ láì jìnnà, gbogbo ẹ̀mí èṣù lọ́gbà yóò mọ̀ ṣojú gbogbo wa pátápátá ní ìlú Àjà wẹ́rẹ́ bọ́ọ̀lù àfẹsẹ̀gbá fún ètò ìsinmi tá a fún wọn ṣe ayẹyẹ.